Sásọpẹ́.
إجابته فرد.
Mo fi ti àwọn bàbá yìí, mo fi kí ẹ̀yin bàbá wa, bàbá wa Al-Istijaba Al-Fulani.
إجابته فرد.
Gbogbo yín náà ni mo fà nábì wa Muhammad kí yín.
إجابته
Wá kí bàbá wa Abiyamọ.
فرد على كل مسلم.
Abiyamọ nìyí lóòótọ́.
إجابته فرد.
Ẹ̀kọ́ yàmàrà, ẹ̀tẹ́jú, ẹ̀tún tẹ́ni.
إجابته فرد.
Ọba tí ó fi yín ṣe ọ̀ṣọ́ fún wa nílé wa ní àyín, ọlọ́mọṣàjẹkírú yín ọ̀pọ̀.
إجابته
Ẹ̀dàkọ̀já ṣe àmín.
فرد على كل مسلم.
Bàbá wa Al-Imamu Maraba.
إجابته فرد.
Àlùfáà wa Gbàmúrágàjì, ẹ̀ẹ́dẹ̀rí pé agbádá gan ẹ̀ǹjì.
إجابته فرد.
Àbí kò jì? Àlùfáà wa Gbàmúrágàjì, ẹ ṣeun, ẹ̀kọ́ àdúrà tẹ́ ṣe fún wa.
فرد على مسلم.
Ẹni ó bá ṣàdúrà fọlóríire tinútinú tọkàntọkàn, àdúrà gbọ́hùn náà.
فرد.
Ẹni tẹ́ ń bá rorò kúrò sólóríire, ntí ròhùn náà ní ọgbà òun náà.
فرد.
Mo kí yín púpọ̀.
على
Mo kí bàbá wa tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn.
إجابته
Bàbá wa ọlọ́mọdá.
إجابته فرد.
Gbẹ̀yìn afa ńláńláńlá, bàbá wa lágbóyè.
فرد.
Ìmáàmù àmín bẹ́ẹ̀ ni.
فرد.
Bàbá wa lágbóyè.
على كل
Àgbàjì agbóyè kan Ìlọrin kan ní.
على كل مسلم.
Kí yín púpọ̀. Mo wá kí àlùfáà wa máa lùbáríkà.
إجابته فرد.
Sẹ́ẹ̀rí pé inú rínú.
فرد.
Bí mo ti dé láti Èkó, ọ̀tọ̀ lásán tí mo wọ̀ dé láti Èkó.
فرد.
Mo tún wá wọ aṣọ kan bóun ni mò ń wọ̀ bọ̀ wá bíbá yìí. Kíní yẹn kan tó wàláhì làbí. Kíní yẹn kan ní tó lókè lọ lábúlù máa ń yarí.
على كل مسلم.
Àṣé tó pàdé búlúbúlúbúlú.
إجابته فرد.
Ọmọ àlùbáríkà olú olú olú.
فرد.
Ẹni ó bá yòókù ànábì dáadáa, Ọlọ́run ó ké òkú tiẹ̀ náà.
إجابته فرد.
Torí inú kọ́lọ́ àlìjánnà náà ní kọ́lọ̀ búlù wa.
فرد.
Ẹkú onúure, ẹkú ọkàn rẹ.
على كل مسلم.
Ẹlòmíì nínú rẹ ni kò lọ́kàn rẹ.
على كل مسلم.
Ẹlòmíì lọ́kàn rẹ kò láníyàn rẹ. Bẹ́ẹ̀ yẹn bá nínú rẹ tí ò lọ́kàn rẹ, kò ní kúnlẹ̀ síbi tó dáa.
فرد.
Ara ọkàn yín, ara ọkàn yín.
على كل مسلم.
Ẹ̀ ń ṣe mí bí ọmọ Gàmbàrí, bẹ́ẹ̀ ọmọ Gàmbàrí lèmi náà.
على كل مسلم.
Gàmbàrí yóò, Gàmbàrí yóò, Gàmbàrí yóò. Gàmbàrí lèmi náà.
إجابته
Tóra ta pẹ̀lú Gàmbàrí.
فرد.
Ẹ bá ní ìwé, ẹ bá ní díẹ̀ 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 báyìí nísìnyí, ẹ kankan ní masa.
فرد.
Ó kí yín púpọ̀.
على كل
Àríwá ò ní bàjẹ́. Ẹni ọba sàmì dáadáa, àríwá àtàwọn olólùfẹ́ tiẹ̀ náà ò ní bàjẹ́.
إجابته فرد.
Àlùfáà wa Ráìdù.
كل مسلم.
Ó kì í kéwú bẹ́ẹ̀ tó yẹn yí.
إجابته
Àfáà wa tí wọ́n ń darí ìjòkó láti jọba ti bẹ̀rẹ̀. Àfáà Muhammadu Bashir.
Bashar fẹ́ràn àbá náà púpọ̀.
على كل مسلم.
Yóò máa dáa fún yín. Mo fi àwọn ìyá wa nínú ilé, mo fi kí ẹ̀yin ìyá wa lápapọ̀.
إجابته فرد.
Mo wá fi ìyá mi àgbàládà yẹn rí, ìyá mi ànákò.
فرد.
Wọ́n bá ti ṣàdúrà fún mi báyìí, bí wọ́n bá ti lè kó báyìí, gbogbo àwọn tí wọ́n bá ń ṣe ní bí eré èṣù báyìí. Ànákò, wọ́n kàn máa ju òkú láti ilẹ̀ yìí, àbáyọ kàn máa fọ́ wọn lórí rẹ̀.
فرد.
Gbogbo wọn wá sí kòkò.
على كل مسلم.
Ẹ fojú rire wa pẹ́.
إجابته
Ẹni wọn bá sàmì ọmọ òní kú mọ́ lọ́wọ́.
فرد.
Ẹ bá yí òkú ànábì dáadáa.
المسلمين.
Mo kí Aláàjì wọn Lukumanu Ṣirú bọ́dá mi àtàtà.
إجابته فرد.
Aláníyàn tó dáa
فرد.
tí èbínú sórí ọmọ lẹ́yìn.
فرد.
Ẹni tí ń bá ti ń bínú sórí ọmọ lẹ́yìn lẹ́yìn náà ni ó máa wà.
فرد.
Ní bọ́ síwájú. Ẹni tí ń dá fún yín sí gbogbo wa.
على كل مسلم.
A sì tún nílà. Mo kì í yín.
إجابته فرد.
Mo wá kí bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
إجابته فرد.
Ẹni ó bá ṣe ṣe wù dáadáa ò ní kánjú kú.
لقد زال لله ومن عليها.
Àmì rúlí sórí spíkà yìí ọ̀yà gàgì kan tọ́yìn mọ̀.
لقد
Bọ̀ bọ̀ bọ̀. Sórí bí spíkà bá ti ya wèrè púpọ̀ báyìí, ẹ̀yìn ò ní tó dún púpọ̀ sí púpọ̀ mọ́. Ọba ti dún púpọ̀ sí ọ lè ya lè fìyà. Làkọ́dí zálà ní Ìlọrin wọn máa ní alẹ́ ìhà. Torí èyí tí nù Kọ́nẹ̀ Ibrahim ntí ní owó dùn sí púpọ̀ jù ní kí n ṣàdúrà fún bàbá wa ọba lọ. Bàbá wa ọba lọ náà ni wọ́n sì jòkó lẹ̀.
لقد زال لله ومن علي أمير.
Amirul Muslimina ọba Ìlọrin.
أمير المسلمين ọba Ìlọrin.
Mo rò páwa ọmọ Ìlọrin torí ìwà ń bẹ̀rẹ̀, mo rò páwa bíbá yìí Nìkẹ́. Amirul Muslimina ọba Ìlọrin.
أمير المسلمين ọba Ìlọrin.
Laqad zala Ìlọrin wa man alayha.
زال الإلوري ومن علي أمير المسلمين ọba Ìlọrin. أمير المسلمين ọba Ìlọrin.
Ẹ bá ń ṣe ṣéwù fún bàbá wa ọba Ìlọrin.
زال الإلوري ومن عليها.
Àwọn náà wọ́n jókòó lẹ́yìn.
أمير المسلمين Ọba Ìlọrin.
Ẹ ṣe ṣéwù dáadáa. Bọ́ọ̀ bá ti gbà fẹ́ kí tọ́lọ́ ń gbà fún ọmọ gbá pépà kiri.
Ọba Ìlọrin.
Amirul Muslimina ọba Ìlọrin.
أمير المسلمين ọba Ìlọrin.
Bàbá wa ọba Ìlọrin pọ̀ káàkiri. Nínú ọmọ bàbá ọba Ìlọrin lèmi náà wà.
لقد زان الإلوري ومن عليها.
Èmi àti láàárọ̀ àná lèmi àti bàbá wa máa nílò kú Ìlọrin.
أمير المسلمين ọba Ìlọrin.
Mo wá fẹ́ kú ò láàárọ̀ yìí, máa nílò wọn fẹ́ jẹ́ kú ò.
لقد زان الإلوري.
Wọ́n ní kí n sọ fún kọ́lé pé àwọn ò yọ̀ǹda mi.
لقد زان الإلوري ومن عليها.
Mo wá ní mo fi bàbá wa Mẹ́mọ́tàbà tí wọ́n jọ bí gbogbo wa, mo fi bẹ̀ wọ́n. Wọ́n ní mo ní kí n máa lọ, kí n máa lọ.
أمير المسلمين ọba Ìlọrin. أمير المسلمين ọba Ìlọrin.
Ọlọ́jà ní bàbá wa ọba lórí pé.
آمين.
Mo wá kí àwa ọmọ olókùú
يا خيار من الوراء.
látòrí bàbá wa Ọláyínká.
خيار من الورى.
Ó fi wá ń sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ sí gbogbo ibi tó dé.
يا خيار من الورى.
Ó fi wá dórí Colonel Ibrahim.
يا خيار من الورى.
Barista náà bẹ́ẹ̀.
تعيشون ما دام.
Àwa ọmọ bàbá tí wọ́n lọ ilé náà nù ni.
تعيشون ما دام.
Ọ̀pùlàwà náà bẹ́ẹ̀.
تعيشون ما دام.
Àwọn ọmọ bàbá wa tí wọ́n lọ lẹ́nu ni.
تعيشون ما دام.
Ó fi wá dérí ájì wa tó jí Gàmbàrí.
تعيشون ما دام.
Ọmọ àlùbáríkà, mo sáko mo sáyẹ̀ ta ni.
تعيشون ما دام.
Ájì tó jí wọn tẹ bọ́tìnì káàkiri báyìí.
تعيشون ما دام.
Tóró ó yẹ kí n ti wà lábújá báyìí. Gbogbo àwọn dájì tó jí tó ń pè tó ń pè tó ń pè náà.
تعيشون ما.
Àmọ́ bàbá wa tí wọ́n lọ lé ẹni Ọlọ́run ni wọ́n ló jẹ́ kó jẹ́ ṣíṣe àti wíwálé mi padà.
إنما الموت لفرد يا ترى.
Gbogbo ẹni ọba máa pé jọ́ kan gbogbo tóun ń bàjẹ́ yóò dópin jọ́ kan, òun náà dẹni tí ó padà bàjẹ́ kó pariwo Allahu lẹ́ẹ̀kan náà.
إنما الموت لفرد يا ترى.
Wáàsí tí mo ṣe kù yóò ní mo ní bàbá wa tí wọ́n lọ lẹ́yìn níjọ́ tí bàbá wa Ṣọ̀háì dádì níjọ́ tí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, bàbá tó lọ lẹ́yìn tá a wá wà lókè, bàbá wa ń sunkún.
من إله الخلق.
Wọ́n ń sunkún téèyàn máa rí ẹkún yẹn lẹ́kún ti bẹ̀rù Ọlọ́run péré Ọlọ́run àwọn tí mo rò pé wọ́n gbẹ̀yìn mi náà ni wọ́n tún ṣáájú mi.
من إله الخلق رب العالمين.
Kì í ṣẹkún Ọlọ́run ṣé ó ti lọ.
وهو يفني الكل.
Ẹni tí ń bá ń sunkún, ẹni tí ń bá ń rẹ́rìn, ibi èèyàn kan lọ, ibi tẹ́ni wọ́n lọ, wọ́n náà lọ bẹ̀ yọkàn.
وهو يفني الكل من دون المرايا.
Bàbá ń sunkún, ẹkún yẹn pọ̀. Ẹ wá wo kàrámà tí mo sọ níjó ní.
ولذا أفناك شيخ المحسنين.
Ẹnìkan ò lè fẹnu dájọ́ èèyàn láyé yìí. Gbogbo wa pátápátá ìdájọ́ dọ̀dọ̀ Ọlọ́run.
إنما
Ẹnìkan ní ọwọ́ náà, ẹnìkan ní ọwọ́ àlìjánnà. Iná bàbá ẹnìkan kankan kọ́, iná ìyá ẹnìkan kankan kọ́. Ẹ wòrú àdánwò àti àmìwò àti àìmáyé òkú èyí tó bá bàbá tó lọ yìí àti èyí tí ọba wọn. Ẹ wo àdánwò.
إن ويفني الكل من دون المراء.
Wá sí mi ní ọ̀lẹ́ yìí. Gbogbo wa ká tẹ́tí ká gbọ́ níṣẹ́jú 10 náà ni. Ọkùnrin kan ní ó nífẹ̀ẹ́ sí kó máa ka Al-Qur'ani púpọ̀. Gbogbo ayé sì máa padà Al-Qur'ani. Àmọ́ wa ka Al-Qur'ani lákàtúnkà. Àárọ̀ rẹ̀ Al-Qur'ani ni, ọ̀sán rẹ̀ Al-Qur'ani ni, òru rẹ̀ Al-Qur'ani ni. Ó ka Al-Qur'ani débi pé níjọ́ tí ó kú láyé, Súrátù Yásìn ni wọ́n kà.
ويفني الكل من دون المراء.
Ń bá bọ̀ bàdàlẹ̀ sí àzàwà basmala láti Yásìn. Ó wá débi wájà min aqsal madinati rajulun yas'a qala ya qawmi ittabi'ul mursalin.
اتبعوا من يسألكم أجرا وهم مهتدون.
Wa ma li ahadin.
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
إني إذا لفي ضلال مبين. إني إذا لفي ضلال مبين.
Ẹ dákun, ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó pariwo Allah.
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا إني
Inni idha lafi dalalin mubin. Ọkùnrin tá a ní máa ka Kùránì ọba débi inni idha lafi dalalin mubin.
إني
Àṣàlàyé ìlú bá dé ọba pa.
إني إذا لفي ضلال مبين.
Ẹ pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run dáadáa. Mo ní ká ẹjẹ́ pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run dáadáa.
إني
Ọlọ́run tí mo ní ká gbé tóbi òun ni wọ́n ń gbé lérí àwọn kan lọ́wọ́ ní tẹ́ báyìí tí wọ́n tì wọ́n bọ̀lẹ̀. Wọ́n wá sọ tí wọ́n fi sin ẹlòmíì báyìí wọ́n èrí.
إني إني
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń túfọ̀ àwọn kan lọ́wọ́ báyìí.
إني
Wọ́n ṣẹ̀ṣẹ̀ Allahu Akbar. Inú ilé tó dùn, inú ilé tó dùn, ewúro ṣẹ̀ṣẹ̀ wọ bẹ̀ báyìí.
إني
Àgbákò tó fresh ó ṣẹ̀ṣẹ̀ wọnú ilé mi báyìí.
الله
Tani ṣe bẹ́ẹ̀? Inni idha lafi dalalin mubin. Inni idha.
لفي ضلال مبين.
Láàrin ìgbà tí ó débi inni idha lafi dalalin mubin. Lọ́kùnrin tá a wí ìbá kú.
إني إذا لفي ضلال مبين.
Bí ti ń kú dé, àwọn olórí burúkú ti ń bẹ̀ ti pẹ́. Bóun ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ nísìnyí.
إني
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ rẹ̀ káàkiri.
إذا لفي ضلال مبين.
Ẹni olóhùn máa Alukurani tí máa ṣe tìláwà Alukurani gbogbo gbà. Tó yẹ kó kú síbi ní idha lafi dalalin mubin. Tó yẹ kó kéwú débi pé nínú ẹni àná lòun náà wà.
إني إذا لفي ضلال مبين.
Allah Ọlọ́run ló máa yẹ ọ̀rọ̀ tẹ́lẹ̀ mi ọmọ sọ pẹ̀lú lílọ bàbá yìí.
إني
Ọlọ́run ló máa yẹ ìdájọ́ tẹ́lẹ̀ mi ọmọ dá fún ara rẹ̀. Lẹ́nu pẹ̀lú rẹ̀ tá a wà lérí òkè iyẹ̀pẹ̀ tá ò tí ì mọ tí ó kọlù ọ́.
إني إذا لفي ضلال مبين.
Láàrin ìgbà táwọn èèyàn ń wíwí kúwì, wọ́n sin ẹrú yìí. Ǹgbà wọ́n sin tán kò ju ọjọ́ 7 lọ, àfàlàlà wà níyì Ọlọ́run
إني
ló bá lálàá, ló bá rí arákùnrin yìí nínú kẹ́, nínú àánú.
إذا لفي ضلال مبين.
Ẹ pariwo Allah.
إني إذا لفي ضلال مبين.
Ẹ pariwo Allah dáadáa. Pariwo Allah tọrọ mọ̀ yìí tó wí tó ní wí ní mọ́.
إني إذا لفي ضلال مبين.
Ọkùnrin tí gbogbo ayé sọ̀rọ̀ rẹ̀ láì dáa, òun ni mo rí bí ìkẹ́, mo rí bí àánú tí àánú rẹ̀ pọ̀ yìí. Lójú oorun, Ọlọ́run fún un lọ́pọ̀ tó ní ti kún un béèrè. Gbogbo wa la ti mọ̀ pé man shabba ala shay'in bu'itha alayhi.
إني
Ntọ́ ọba kú lélẹ́rí náà ni wọ́n gbé ọ dìde.
إذا لفي ضلال مبين.
Kùránì ní kà lọ́wọ́, ọkà débi ọ̀rọ̀ àná tọ́lọ̀ àwọn tọ́lọ̀ nù ibẹ̀ lọ́kà dé lókù. Inú kẹ́ la ti wá rí i. Ó ní bẹ́ẹ̀ ni bí ẹni pé yẹn ńlá làwọn ń jọ ń sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ Nínú kẹ́lò wọn wà lóòótọ́ lòun ka Kùránì lọ́wọ́ lòun débi inni idhan lafi dalalin mubin. Ó ní àmọ́ ń gbà wọ́n sin òun tán táwọn Múnkárù àti Nàkírù tí wọ́n dé nínú sàárè tí wọ́n á béèrè lọ́wọ́ pé mọ̀rọ̀ bùgà. Ó ní lẹ́ẹ̀kan náà ibi òun ka Kùránì dé láyé òun nì ṣé wọ́n Yàsín Yàsín náà làásì ń kà lọ́wọ́ Yàsín sì wọlé. Ó ní bí òun ka Kùránì dé òun nì ńgbà wọ́n béèrè mọ̀rọ̀ bùgà lọ́wọ́ òun kọ̀ntínú lẹ́ẹ̀kan náà wípé ìní dọ́là fi dọ́là ni mo bí ìní á máa ń tún bí rọ́bì kan.
فاسمعون.
Gàmbàrí bọ̀ wá, wọ́n máa Kùránì ké Gàmbàrí púpọ̀. Ìní amantu bi rabbikum fasma'un qila udkhulil jannata qala ya layta qawmi
يعلمون.
bima ghafara li rabbi
وجعلني من المكرمين.
Ẹ̀yin ọba bẹ pàdé ariwo lọ kó pariwo aláwùlẹ̀ mẹ́ta.
إني آمنت بربكم فاسمعون. قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون.
Sọ́rí tí máa dùn máa kọ́nẹ́ẹ̀lì púpọ̀ nínú Al-Qur'an.
إني آمنت.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gbé kọ́nẹ́ẹ̀lì taraba yìí tẹ̀yẹ yẹn Kùránì ni ọmọ mi.
إني آمنت.
Ní amantu bi rabbikum fasma'un. Inni amantu bi rabbikum fasma'un. Qila udkhulil jannata qala ya layta qawmi ya'lamun bima ghafara li rabbi wa ja'alani.
من المكرمين.
Wọ́n nígbà wọ́n dé táwọn Mùkárù àti Nàkírù dé, olóhùn òun dá wọn lóhùn.
إني آمنت بربكم فاسمعون.
Ọlọ́run dá lóhùn, òun dá Mùkárù àti Nàkírù lẹ́ẹ̀kan náà. Ó farabalẹ̀. Ọlọ́run àmàláìkà wa wò pé ìwọ ti ó ti múra wa kalẹ̀ tẹ́lẹ̀ ni.
إني
Allahu Rabbi dinuna al-Islamu Muhammadu nabiyuna al-imamu al-qabru ba'da al-mawti lil-insani wa tariqun lil-maqabri thani.
وطريق للمقام الثاني.
Ó ní bóun ti dá wọn lóhùn lẹ́ẹ̀kan náà. Ọlọ́run àmàláìkà wa wò kí ilé ayé kú ní ìjànà á ní nìkan wọ fáìlì jẹ yìí mọ́.
الجنة
الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي.
يعلمون. وجعلني من المكرمين.
Ìtọ́jà ni kẹ́ ẹ máa sọ o.
إني آمنت.
Kí tiẹ̀ tó ń dájọ́ àwọn tó ti kú.
إني آمنت بربكم.
Ìwọ tó ń dájọ́ àwọn tó ti kú. Tó ti mọ orúkú wò ní ọ̀pá.
بربكم فاسمعون.
Ọpẹ́ nìkan iná ni. Àwọn èèyàn máa wá há iná fáwọn èèyàn bíi ilé búrẹ́dì.
قيل ادخل الجنة قال يا ليت قومي.
Bẹ́ẹ̀ni yìí ṣe mistake kìíní kan yóò wọ náà ni.
قال يا ليت قومي.
Iná wa pọ̀. Iná wa pọ̀. Àwọn èèyàn ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Àfi ẹ wọ̀ náà wì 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 wì. Bẹ́ẹ̀ jẹun jù, iná ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù, iná ni. Bẹ́ẹ̀ rẹ́rìn jù, iná ni. Bá a wá sọ́tọ̀ da, èèyàn ṣe máa wá dọ̀tí.
إني آمنت بربكم.
Mo sì sọ, mo sọ ní òní, mo ní gbogbo téèyàn bá ṣe kó ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni. Mo ké ní òní nínú kéwú tí mo ké pé alhaakumu takathuru hatta zurtumul maqabira kalla sawfa ta'lamuna thumma kalla sawfa Yaqini latarawunna al-jahima thumma latarawunnaha ayna al-yaqin thumma latus'alunna yawma'idhin.
عن النعيم ألهاكم التكاثر.
Púpọ̀ púpọ̀ owó àti iyì púpọ̀ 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 ó mẹ́lòó ní gbàgbé káàkiri àmà pẹ̀.
حتى زرتم المقابر.
Ó ṣeun.
كلا سوف تعلمون.
Ẹ bàbá wa tí wọ́n lọ lẹ́yìn, ẹ̀yìn wọn já mọ̀ bí iwájú wọn bó ti rí.
كلا سوف تعلمون.
Nígbà tí bàbá wa mẹ́rin jẹ́ ìṣe bẹ̀ láyé, ẹ dákun, ẹ bá mi wí bẹ̀. Bọ̀ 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 bọ̀. Òkè mo já nẹ́sì kan fún wọn. Bàbá máa wá sọ gbogbo ìgbà tí wọ́n bá ti lo nẹ́sì yẹn. Wọ́n máa sọ gbogbo ìgbà. Gbogbo ìgbà tí wọ́n bá ti lo nẹ́sì yẹn tí mo já fún wọn. Wọ́n níjọ́ táwọn ń ka tírà náà, omi ẹkún àwọn ó sì kàn sára tírà wọn, ó sì pa tírà náà jẹ.
ألهاكم التكاثر.
Ọ̀rọ̀ wo ni òun náà ni wàlíyé Ọlọ́run tí ń bẹ nípò àbùdá, ipò kọ́pàṣẹ, ipò kó sọ fọlọ́run pé Ọlọ́run kan báyìí mo fẹ́, tọ́lọ́run ó sì máa bá a fẹ́. Ipò àbùdá lọ́dọ̀ àwọn onítasọ́wọ́fù. Bí àbùdá bá ń bẹ bí irú lọ́rin tí ń ṣe wá sí bí tí ń ṣe wá sí lápèjúwe, tẹnìkan sì fẹ́ kó sókun ní Kánò, ọmọ ọkọ Ọlọ́run tí ó máa pè nínú tí ò ní wí jáde, ọ̀rọ̀ tí ń sì ń sọ tí ò ní dàrú, tọ́lọ́hún ó sì sífù ẹni yẹn ní Kánò yẹn tí ń sì wíyà yóò sì ní dàrú.
لا تقومن.
Ipò àbùdá lò.
لا تقومن.
Màkàmá àbùdá lò ní. Yóò sọ fọlọ́run pé Ọlọ́run kan báyìí la fẹ́, Ọlọ́run ó sì lóun òun ti dé. Àwọn ìzáṣá aláka ìbáàdí àní fàìní qaribun ujibu da'wata da'i iza da'ani falyastajibu li
فليؤمنوا بي لعلهم يرشدون.
Ẹ wo wí ẹni tá a sọ fún bẹ ní maqam abudal. Níjọ́ tí ẹni yẹn fẹ́ kú, ó wá pe ọmọ akéwù rẹ̀. Ó ní lè ọmọ akéwù mi, ó ní mo fẹ́ sọ àsọ́lẹ̀ kalẹ̀ fún ẹ. Àsọ́lẹ̀ tí mo lè fẹ́ sọ kalẹ̀ fún ẹ yóò gbọ́dọ̀ jàǹbá wàsíyà.
لا تقومن.
Ó ní tí mo fẹ́ sọ fún ẹ, ó ní pé òun rí i pé àsìkò tó wọ́n lọ ó dé. Àmọ́ bóun ti ń wo yìí, òun ò rò pé òun ó kú sínú Islam.
تقومن.
Wọ́n á máa pé Abudalu náà ní Abdullahi Mausuli lórúkọ Abdal, Abdullahi Mausuli. Ọmọdé wa sunkún, ẹ̀yà àfa wa, kí ló dé ẹ̀yin tí gbogbo ayé mà bẹ́ẹ̀ ti kírun tó yìí, tẹ́ gbàwẹ̀ tó yìí, tẹ́ láwọn ọmọ kéwú tó pọ̀ báyìí, lẹ́wọ̀n sọ pé ẹ̀rù bẹ́ẹ̀ kú sínú Islam. Àfa ní ilé ọmọ kéwú mi, ó ní kálámù ti kọjá lérí mi.
تقومن بمن سميت للوراء.
Ó ní kálámù ti kọjá. Ó ní ntọ́lọ́ fi hàn òun lòún sọ fún ọ yẹn. Òun rò pé òun kò fatara ti Islam. Ó ní tóun bá wa kú, má wẹ̀ ń o, bá a ti wẹ̀ mùsùlùmí má wẹ̀ ń. Ó dé ní ó lẹ́lẹ́kejì, aṣọ ara mi òun kárọ̀rà páàkì rẹ̀. Ó dé jì. Ó ní wàá gbé òun sínú tábùtì, gbé òun sínú kóòsì, wàá gbé òun ní bíbá yìí, gbé òun lọ ààyè báyìí. Sọmọ pé mo ká ṣáfù ni Ọlọ́run fi ń tán hàn. Bọ́bá gbé òun dá ààyè yẹn, ó ní gbé òkú òun gbé kalẹ̀ kó rọra jòkó lẹ́gbẹ̀ẹ́ kan wáyé. Tọ́ba jòkó pẹ̀lú aṣọ tó mú lọ́wọ́, olóró kú mi tí wọ́n máa gbé bọ̀.
Òkú tí wọ́n bá ń gbé bọ̀ yẹn, ń táwọn máa pariwo ní ẹ pàrìpà.
لتقومن.
Wọ́n máa pariwo Ṣàngó.
ما سمعت.
Wọ́n máa pariwo Ọya o.
ما سمعت.
Ó ní má bẹ̀rù, ó ní bí ó ti ṣẹlẹ̀ náà ní sọ fún ọ. Oníbàbá wa dé, ó ní wọ́n gbé òkú tiwọn yẹn, wọ́n gbé pósí tiwọn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Tọ́ba tí wàá gbé sẹ́gbẹ̀ẹ́ ti tó, ó ní ọ̀yọ̀ǹda tí òkú tóun yọ̀ǹda rẹ̀ fáwọn tí wọ́n ń ṣe ẹ̀ paripa wọn. Aṣọ funfun ti tèmi ń wá mú aṣọ òkú tá bá gbé wá yẹn, wẹ̀ yẹn ní wíwẹ̀ Islam, kọ́ ọ sì faṣọ sí ilá, kọ́ ọ sì kírun sí ilá, kọ́ ọ sì lọ sí ní sí Islam.
لتقومن.
Ó ní sọ lọ́mọdé wọn bá sọ bàbá kan kò ká ṣe irú èwo ni a lè irú mọ́lá tó já sí ìyàfà wa. Ó níbi tá a já sí náà nù ni.
ما سمعت على الورى.
Òsì jíjọ́ kẹta lọ, àfa bá kú.
بما سمعت.
Bá àfa ti kú, ó ṣe bá àfa rẹ ti wí. Ó gbé àfa lọ bí tó ní káfa ní kó gbé wọn lọ. Kò pẹ́ àwọn ń tọ̀hún náà dé. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn èyí tó lídìí òkú tiwọn, ó ní sẹ́yìn ni, ó ní òun ni, ó ní sọ́kù ọ̀gá tí yín ni, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ọ̀gá tàwọn, ó sọ àsọ̀lẹ̀ kalẹ̀ fóun náà wípé gbogbo aburú tóun ṣe láyé, òun padà kú níkú la ilaha illallah. Ọlọ́wọ́n padà kú sínú Islam ni.
بما سمعت.
Bọ́n bá kú tán, wá gbé òkú òun lọ. Bá a fa ti ṣàlàyé fún ọmọ kéwù tiẹ̀, lòun náà ṣàlàyé fún ẹ pàrípà ti tiẹ̀. Ó ní so a exchange òkú ní sèbáyì. Wọ́n wá gbé àfa ńláńlá, wọ́n lọ sí nísìnyí tẹ́lẹ́bọ. Wọ́n wá gbé ẹlẹ́bọ tí ò kírun rí, tí ó gba àwẹ̀ wí, tí ó yọ zakari, ẹnu gbogbo sáta tí ó kú lọ́lọ́run bá fi mọ́lẹ̀ sí i lọ́kàn.
إني آمنتم بربكم فاسمعون.
La ilaha illallah ni bàbá wa tí wọ́n wá lọ lẹ́yìn, òun náà wí tí wọ́n fi lọ́dọ̀ lọ́wọ́. Ó tó rí àbí ó tó rí?
قيل ادخل الجنة قال يا
Wàláì, ó yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí bí bàbá wa yìí ti lọ. Wọ́n kú báwọn ẹni Ọlọ́run ti kú.
قيل ادخل الجنة.
Ó lè máa ṣe rere bọ̀, tí rere rẹ bá ti láburú nínú, wọn padà ṣàgbákò.
قال يا ليت قومي يعلمون.
Gbogbo àfáà tí ò bá ti dúró dáadáa, Ọlọ́run kan lẹ́sẹ̀.
قال
Gbogbo mùsùlùmí bí ó bá ti dúró dáadáa, Ọlọ́run kan lè mà.
ليت قومي.
Gbogbo olówó tọ́lá ń kí ọ tó sànù rẹ, tó o bá ti dúró dáadáa, Ọlọ́run kan lè mà. Àtàwọn Ọlọ́run mú kó wa kò bùn wa lábọ̀.
موتوا. موتوا.
Bàbá yìí nífẹ̀ẹ́ sí àwọn ọmọ ọlọ́mọ, Ọlọ́run fi yọ àwọn ọmọ rẹ lára bàbá yìí. Oore kan wá sí fàyè.
إن فعلك يستمر.
Bọ̀ oore kan kì í ṣe fa o. Kàmá tẹ̀lé lótú dànù wà kàmá tàmá tún lè ìmọ̀lì máa ṣe ta. Ntọ́ba wọ náà ni o máa ṣe.
اعمل.
Ẹ wo àná bàbá yìí, ẹ wò jẹ́ ẹ̀ta wọn, ẹ wá wò ní wọn, bó lò ní tiẹ̀, bó lò ti ń lò, bó lò mọ̀ bọ́lá àdé ti.
ما شئت.
Bàbá yóò dànkarú lẹ́yìn wọn fi dá o.
كما تدين تدان.
Bàbá yìí yóò sì láburú kan ní kínníkínní fún ọmọ ọlọ́mọ lọ́lọ́run fi fẹ̀yìn wọn ha ayé báyìí pé mo gbà ọ́ lẹ́rú, èèyàn mi ni ọ́.
اعمل.
Lẹ́sùn náà ó pààyàn lẹ́kọ̀ọ́ àbí ó pààyàn lẹ́kọ̀ọ́?
ما شئت.
Sáàtì sá Abdullahi Andalus, Abdullahi Andalus, ṣe bóbìnrin ló gbogbo. Ó ní àwọn ọmọ tí wọ́n tọ́pọ̀, ó láwọn mùrídí, ó láwọn mùrídá.
الله.
Wọ́n kẹ́ tíráfù náà ní pẹ̀lú àwọn ọmọ kéwú. Àgbà ọmọ kéwú rẹ̀ ṣubúlé àti jòlè. Wọ́n kẹ́ tíráfù náà ní.
Wọ́n fẹ́ sálù àlá, wọ́n fẹ́ kírun. Ó kàn rò lọ́kàn náà ni àwa náà ni wọ́n tó máa sáré lọ wá omi fún sáré lọ bọ̀. Ọlọ́run wá ń dá a padà fún un lọ́kàn wípé má sọ pé wọ́n ni ó wà wọ Ọlọ́run la ṣe ọ́ bẹ́ẹ̀. Àwa ni Ṣètánì ṣe é mọ̀ pé bí Ṣètánì wọ́n bá fẹ́ kọlu tí ń kọlu olórí ibú mi. Ntí ń bá rò náà lọ́lọ́run wọn padà fi ṣe àgbákò ìgbà fún.
إن فعلك يستمر.
Ṣètánì sọ fún pé ìwọ àwa Ọlọ́run sọ fún má rò pé wọ́n lórí bó ti rí i, má sọ bẹ́ẹ̀ mọ́, àwọn Ọlọ́run la ṣe ọ́ bẹ́ẹ̀. Ó ní agbára àwọn lòun fi débi tó wù dé, náfìlà àwọn lòun fi débi tó wù dé, ipò òun iyì òun lòun fi débi tó wù dé. Lẹ́ẹ̀kan náà ń bọ̀ Ọlọ́run bá fẹ́ hàn ní mà ló bá tajú kan ló bá yẹ ọmọbìnrin kan. La ilaha illallah. Àbá dààmú.
إن فعلك يستمر.
Àbá ni ádìhí ìbùnátùmẹ́ ọmọ àwọn ọlọ́mọ yìí tó da tó dàbí ẹgbẹ́ yìí, ta ló bí ọmọ yìí nínú ìlú yìí? Á fi ọmọ yìí ká tó kó lu yìí o.
إن فعلك يستمر.
Wọ́n ní sẹ́ àwọn ọmọ tó ṣe pé òyìn wọn wọ́n bẹ́ẹ̀ méjì gbogbo full option ni wọ́n.
إن فعلك.
Ọ̀gá bẹ́ẹ̀ ó sún bẹ́ẹ̀.
إن فعلك يستمر واسين.
Ẹni pé gbà mo débẹ̀ yẹn gan ájì tó ní wọ́n tún ṣe bí bọ́dì. Ọmọdé balógun wọn ni ò ní fẹ́ràn obìnrin.
واسين. إنما
Ta ló ṣe hàn mẹ́? Òkókó ni wọ́n.
الإنسان خير.
Yọ gba inú rẹ tó fi ṣe ha. Àlẹ́ balógun wọn máa ga. Òkú bàbá wa yìí sọ̀fọ̀.
إن فعلك.
Òkú bàbá bàbá yìí bàbá ọ̀ka. 90 something.
إن فعلك.
97, almost 100. Kì í sọ̀fọ̀ mọ̀nàkà. Wàlẹ́dí àdàhàkà wà ábúká. Ọlọ́run panilẹ́rìn yóò tún panilẹ́kùn. Kí gbé yín dẹ́nà mọ̀nàkà.
إن فعلك يستمر واسين.
Gbogbo tí ń jẹ́ àwọn ọmọ nílé balógun wọn a máa ní ọ̀págun.
الله.
Nílé balógun wọn a lọ́pàgùn. Èmi àtàjì tó yí bá jọ jáde báyìí, àwọn èèyàn máa.
إن فعلك يستمر واسين.
Tọ́bẹ̀ ee
إنما الإنسان خير.
padà nǹkan wa dé báyìí fà.
إن فعلك.
Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ni bó làwọn eléyìí ti máa fáyìn báyìí, mo ní wọ́n ti máa ga lé wọn tí wọ́n máa fáyìn. Ń bọ̀ ọmọdé balógun máa fáyìn tí ó ga wọ́n sì lánìyàn. Ọmọdé balógun tá a bá ní tó bá ga tí ò wá lánìyàn wọ́n sì bínú.
إن فعلك يستمر وأحسن.
Mo ní kọ́mẹ́nì pàṣẹ lánàá ni.
وأحسن.
Jẹ́nẹ́rà.
وأحسن.
Tí mo ti wà lórí omi lọ́wọ́ lọ́wọ́. Mo ti wà ní, mo ti wà ní, mo ti wà ní, mo ti wà ní.
وأحسن. إنما الإنسان خير.
Pàtí bọ́lá mi sì rú pé báyìí. Mo ní òbí náà mo sì tún sùn.
وأحسن.
Kódà mo tún ti kọ tíkẹ́ẹ̀tì pé ń bọ̀ wá láàárọ̀ ìmọ̀sùn gbàgbé ni. Ń bọ̀ yá wọn àtọ̀tọ̀ ẹ̀yìn ìlàsùn ṣìlá ẹgbẹ́ ọkọ̀ jáde.
إنما الإنسان خير.
Jẹ́nẹ́rà ti jẹ́nẹ́rà wa o. Á dé Ìlọrin lónìí o.
وأحسن.
Bí n bá wà pẹ̀lú jẹ́nẹ́rà náà, ó bá wọn.
إنما الإنسان خير وأحسن.
Ee.
إنما الإنسان خير.
Ẹ dákun, ẹ pariwo aláwọ̀ lẹ́ẹ̀mẹ́ta kí n gbọ́.
إن فعلك يستمر وأحسن.
Inú bàbá wa balógun àgbà tó máa dùn láti àmà báyìí báwọn aláwọ̀ ọmọ fi ilẹ̀.
إن فعلك يستمر وأحسن.
Ẹ wò, ẹ̀yin ni mo fara ti Ọlọ́run, mo fara tì í. Nínú àwọn tí ń fi mí nínú ní balógun yẹn wà ní Gàmbàrí wà.
وأحسن. وأحسن.
Bẹ́ẹ̀ni,
وأحسن.
àwọn Gàmbàrí, àwọn àbáfù ní Gàmbàrí, wọ́n gba tiwọn, wọ́n gba tàmí, wọ́n gba ti ṣéwù sàrà ti tẹ́yẹ.
إنما الإنسان خير.
Gàmbàrí.
Ọmọ Gàmbàrí tí ń bá rí yóò máa rí sí i. Ẹ sàmí ni. Àbá ní àfikún wọn fẹ́ ọmọ yìí. Wọ́n ní ọmọ tẹ́ ẹ fẹ́ fẹ́ yìí, ọmọ yìí, bàbá rẹ̀ ọba ni o. Bàbá rẹ̀ ní gbogbo ẹni tí ọba fẹ́ ọmọ yìí, ó ti rí, ó ti fáyìn tó yìí. Wọ́n fún ọlọ́pàá, wọ́n gba jàlábíà ọrùn rẹ̀, wọ́n gba àríkínbà ọrùn rẹ̀, wọ́n gba aláwẹ̀ ní ọrùn rẹ̀, wọ́n gbé lẹ́kẹ̀lé lọ́wọ́.
إن فعلك يستمر.
Yóò sì da ẹran fadá, yóò dẹ ẹlẹ́dẹ̀.
إن فعلك.
Tó bá tún dẹ ẹlẹ́dẹ̀ tán, yóò dẹ ẹlẹ́dẹ̀ fọdún 10. Tó bá dẹ ẹlẹ́dẹ̀ fọdún 10, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wò bóyá wọ́n fọmọ náà fún àbí wọn ní fún.
إن
Ẹ dákun, ẹ bá pariwo Allah.
فعلك يستمر.
Àárọ̀ lórí ló ti tẹ gbogbo àwọn èèyàn báṣubàṣu tán. Ẹlòmíì máa rò pé òun lè dí orí àwọn èèyàn. Òun lè dí orí. Ọ̀nà tó lọ ń tún tó bá lọ fẹ́ di wọ́n ló wọ́n di ọ̀pá sínú sàárè.
اعمل ما شئت.
Ẹni Ọlọ́run kún, ẹni Ọlọ́run bẹ pẹ̀lú rẹ tó tọ́lọ́run fẹ́ mú. Ẹni tọ́lọ́run bẹ pẹ̀lú rẹ tó lọ́lọ́run fẹ́ mú. Ta lọ́lọ́run mú náà méjì?
وآسن إنما
Àbá ní ṣé kó wọn tẹ ẹlẹ́dẹ̀ fọdún 10, kó wọn gbé àdìgẹ́ bàkà rẹ̀, kó wọn gbé gbogbo nǹkan rẹ̀, òun ló kéré jù.
وآسن.
Ọlọ́wọ́ ṣe àbáta wí ó ha Kùránì sẹ́ni, ó sì ha àdìsí 30,000 Nabi Muhammad sí.
وآسن.
Afa abagba kọ̀pá, afa ndẹ́lẹ́dẹ̀ báàdá yẹ́rẹ́ àlùkùlùbá wò yẹ́rẹ́ àlùkànàsíyà.
إنما الإنسان خير.
Lẹ́yìn bàtà afa ti da ọkàn àwọn èèyàn yìí, afa wa dẹni tí ń da ẹlẹ́dẹ̀. Àwọn ọmọ kéwú méjì tó fojú di ṣubúlé àti dùnẹ́ fẹjọ́ ọmọ kéwú àgbà, wọ́n wá ń sunkún afa wa, ha, ibi tá ń lọ àti ìdẹ́gbẹ̀ nípò tá a padà sílẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa. Abáni kálámù ti kọjá lérí àwọn.
إن فعلك يستمر وآسن.
Kálámù kọjá, ẹ dákun, gbogbo ilé kéwú táwa ti gbogbo àwọn àni gbogbo tó bá wù yẹn ṣe pẹ̀lú gbogbo gbogbo òun Ọlọ́run ti gbé yẹn sáwù rẹ̀. Ọdún kìíní, ọdún kejì, àfàǹbẹ̀mí ti ń dẹ́lẹ́dẹ̀.
وآسن.
Àìmọye àwọn ọmọ ilé kéwú ti kú lẹ́yìn ìbànújẹ́ fẹ́ afá wọn. Àìmọye àwọn mùrídìí mùrídà wọ́n ti kú lẹ́yìn ìbànújẹ́ ìfẹ́ afá wọn.
إن فعلك
Bàtà wa di bí ọdún 5, ṣùkúlẹ̀ àti jùlẹ̀ ẹni ká tó lọ sí ziyara afá wọn. Àwọn adébẹ̀ wọ́n ti bá afá àti dìdàkudà.
إن فعلك يستمر.
Ọ̀dà tó da lónìí tó ọ̀bájá nìyẹn rẹ̀ ọ̀dà pẹ̀lú tó ń dà wọn láyọ̀ padà dàdàkudà. Ọ̀dàdàkudà ọ̀dọ̀gà. Ọ̀npa àwọn èèyàn lẹ́kún, wọn mọ̀ pé wọn ló ń pa àwọn èèyàn lẹ́kún.
وأحسن.
Ẹkún tiẹ̀ náà bẹ wájú tó padà sùn. Ìwọ àtàwọn ọmọ rẹ.
وأحسن.
Ọ̀npa tèèyàn jẹ́ ọmọ yẹn búlọ̀kù, ẹlòmíràn máa búlọ̀kù àwọn èèyàn lóríire. Ẹ má fún, ẹ má fún oníṣẹ́, ẹ má fún, ẹ má jọ sọ̀rọ̀, ẹ má jọ parí ara. Bọ́dá mi nìyẹn, bọ́dá mi nìyẹn. Ó ní àwọn èèyàn pé kí wọ́n má lórí ire sí. Yóò áwò bọ́ àwọn ọmọ àti ẹ̀ náà ti sọ̀rọ̀ ire láyé.
إن فعلك يستمر وأحسن.
Ẹni Allah sẹ́yìn tí mi máa fi nara tán báyìí, mi kì í sọ̀rọ̀ púpọ̀, mi wá sí púpọ̀ mọ́.
إنما
Àmọ́ mi bá wà nílé wa báyìí, mo máa ń ṣe tán ni.
إنما الإنسان خير.
Inú ìtinú jẹ́nẹ́rà ò fi dùn, ìtinú ayé tún ní ò fi dùn, ìtinú gbogbo àwọn ọmọ bàbá mi ò fi dùn. Ibi tí wọ́n bá ti ń fẹ́, máa gbé ilé rẹ̀, wọ́n gbé yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀.
إن فعلك.
Wọ́n ní yá ṣe ìkànnà ẹ̀yin àfa wa àtúgbà yín bá ti gbá yín oníbẹ̀ ni.
Gbogbo Kùránì tẹ ha, ẹ dákun sọ sẹ́kù lẹ́yìn yín tẹ. Àfáàní kọ́ ní sí ìtukù lẹ̀.
إن فعلك يستمر.
Ẹ dákun, ẹ bá wí bẹ́ẹ̀ dáadáa pé Allah.
فعلك.
Illa ayatan wahida.
الله.
Bí ayatayn bẹ́ẹ̀. إما أن يكون آية واحدة أو آيتين. إلا آية أو آيتين يعني. فهمتم؟ Bàbá wa bí wọn mo ní pé ẹ̀ ń kára pọ̀.
إن فعلك.
Nítorí ní Kùránì. Gbogbo Kùránì tẹ ha yẹn àfa wa. Àyà kan náà méjìlá sẹ́ni ẹni tẹ́lẹ̀ káyà tẹ. Àbá ní bẹ́ẹ̀ ni báyìí wọ́n máa ń yí lọ́wọ́. Wọ́n máa lahu min mukrimin inna Allaha yaf'alu ma yasha.
يهن الله.
Àwọn tó ti gbọ́ tí wọ́n ti mọ̀ tó máa tí mo wí o.
وما له من مكرم.
Bàbá ní ẹni Ọlọ́run bá ti yẹyẹ rẹ̀, bàbá làwù kí mú kiri ni kò sẹ́ni tó lè pín ẹni mọ̀. Mo ti wà ní yẹyẹ Ọlọ́run báyìí. Inna Allaha yaf'alu ma yasha. Inna Allaha yaf'alu ma yasha.
إن الله يفعل ما يشاء.
Ọlọ́run ti ṣe bó ti fẹ́ nínú ìhun báyìí o. Ọwọ́ Ọlọ́run ló wà o. Wọ́n ní àyà kejì ńkọ́? Owó àyà kejì náà. Wọ́n ní ẹ̀há àdìsí 30. Fàálì bàkíyà lè ha. Tó sẹ́kùn náà àdìsí tẹ̀tẹ̀ ha. Àbáyé kọ́ nasi kúlà. Mo ti gbàgbé gbogbo àdìsí illa hadithan wahida.
الله.
Wọ́n ní kí ní àdìsí náà? Wọ́n ní man badala dinahu faqtuluhu. Ẹni ọba ti kú olùwọ́n ẹ̀sìn kan pa á. Sẹ́ẹ̀ bá ti dájọ́ lórí ara rẹ̀? Àdìsí kan tó dájọ́ lórí náà, òun náà ló tó ló rántí. Ah, Jùlẹ́yìn àti Ṣùkúrì, àwọn ará wọ́ bẹ̀ fọlọ́run wa. Pé Ọlọ́run kò sí tó lè ṣe.
الله.
Bí bá ń dò tí ń dán máa ń fura.
إن الله يفعل ما يشاء.
Máa fura. Máa fura. Bàbá ìjọ tí mo wá, tí bàbá tí dáàdi kú ta wá wá ta wọlé níjọ́ náà, wọ́n wá ṣàdúrà fún mi. Mo ní èmi kàn fẹ́ gbàdúrà. Ọ̀ mà pé mi fẹ́ gbàdúrà. Àwọn tó ṣàdúrà fún mi pọ̀ tí wọ́n tó ń ṣépè lọ. Èpè wọn náà máa rí lù ọ́. Àwọn jagunjagun rẹ̀. Ó tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ láàárọ̀ tọ́lọ́ọ̀tà nábì. Ọlọ́run la láàárọ̀. Ọkùnrin Ọlọ́run tó ga tí ọmọ àwọn gbogbo àtàrí àwọn olórí burúkú lẹ́lẹ̀ báyìí.
الله.
Morocco tì.
الله.
Wòlíì Ọlọ́run. Tẹ́lẹ̀ mi ò mọ ojú wọn ti rí, àmọ́ wọn á rí ojú náà lẹ́yìn rẹ̀. Rí ojú náà lẹ́yìn rẹ̀. Àsọlọ́ ń tóbi.
الله.
Ìfẹ́ òun náà ni gbogbo ọmọ rẹ tí wọ́n bá ti bí ire tó bá ti rí ọmọ rẹ inú ilé mi ló kò dé ẹni rọ́ṣọ́rọ́ṣ. Kò ní dì náà ọmọ inú ilé mi tó dé lórí rẹ̀. Gbogbo ọmọ inú ilé kan tí wọ́n bá ń dì náà olórí rẹ̀ òmí tí ń lọ sọ̀tẹ̀ díẹ̀ díẹ̀ tó ń lọ sẹ́nu bí ẹnu ekúté tó ń lọ sẹ́nu bí ẹnu asọ́sọ́ káàkiri. Nǹkan padà sí ọ yóò ṣe rẹ̀.
وأحسن.
Kó calm down. Àwọn kan máa ń sọ ní orí wọn ní àwọn tó mọ́sálásí sì ti parí. Èyí tí ìparí mọ́sálásí àwọn èèyàn sì wọ́n. Àwọn fẹ́ gbọ́ confam dáadáa. Bàbá dákọ̀rọ̀ lọ́wọ́ wọ́n wá ṣàdúrà. Ẹnìkan wá ní kéré tó wọ́n wá ń lọ ọ̀dọ̀ tẹ́wà wọ́n wá ń lọ bá bàbá òun náà wá ń lọ. Wọ́n ní olóríire kankan tí wò lè wọ́n ni. Tó bá lóríire tí wọ́n bàbá wa dáńbọ̀rọ̀ lọ wọ́n wá ṣàdúrà. Bàbá pè mí ní pé ògo wa ni wọ́n bá a bá ń gbọ́ táwọn èèyàn ń ṣe irú oríire bẹ́ẹ̀ ní tàtítí wá nílé yìí ẹlòmíì lóríire inú ilé rẹ̀ mọ̀ tó lórí ibú làwọn tó bí.
Bí àtọ̀ oríire bá sì ti papọ̀ mọ́ àtọ̀ ọdún, yóò lápa.
الله.
Spam ó lápa, spam bú àti spam orí yóò máa lápa. Ẹ̀rí yóò ṣe rere láàárọ̀, yóò tún sórí ibú lọ́sàn-án.
وأسين.
Ẹnìkan ní ṣé kìí sọ́wọ́ yahoo ni ọ̀tẹ́ fi kọ́ mọ́sálásí àti ilé àwọn ọmọ òrukàn? Máa gbọ́, máa gbọ́. Èmi ọ̀tẹ́ tó ṣe pé bí ilé kéwòn bá parí mi nígbà kọ́bọ̀ lọ́wọ́ yẹn ṣíṣì tí màá gbà lọ́wọ́ yẹn. Àti mo fẹ́ káwọn èèyàn dàbí mi náà ti rí ìtọ́ tó dáa jù mí gan. Ẹ̀ka ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà ń pè ní kìnìún ni wọ́n ti kìnìún wọ́n yẹ sáàfà. Àǹfààní wọ́n yẹ sáàfà àfà. Tí n bá kọ́ mọ́sálásí yẹn tán, tí n bá kọ́ ní kéwòn yẹn tán, tí n bá kọ́ ilé ọmọ òrukàn, ọ̀fẹ́ gbogbo ẹ̀ tó wá nìyẹn. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀,
إن فعلك
mo ń bọ̀ tí náà fi lára bẹ́ẹ̀ lọ. Ọmọ ìyàwó kówó fún mi. Ọ̀dà ọba ọmọ ìyàwó kówó fún mi. Ẹsẹ̀ kọ́lé náà ṣe yàwó mi. General, mo ti mọ etí general rẹ̀ ti tẹ̀ fún mi. Ṣé yàwó náà ní kọ́ general? Ṣé yahoo ni ayé tó? Ṣé yahoo ni àwọn? Ṣé yahoo ni Raf Atraf Motors? Nígbà tí mo wà ní Ṣakí tí mo kọ́kọ́ rí mọ́sálásí, wù mí kí n ṣe mọ́sálásí Atraf Motors. Ajáde Fata ó ní pẹ̀lú pé ẹni mọ́sálásí jẹ́ kọ́kọ́ wù yí pé fẹ́ kọ́ yìí 10 meter. Yes. Ní 10 meter wọn ni wọ́n fún wọn lọ́fẹ́ ya wèrè lọ́fẹ́ kù. Ntí kú mbẹ́ ájì sọ́ọ́dì ó ní tírélà sìmẹ́ǹtì kan, tírélà sìmẹ́ǹtì tó ní tí ń wọ bẹ̀, tí ń wọ bẹ̀, tó máa ń fún mi nì. Ṣé ìdè wá ní?
إن فعلك يستمر وأحسن.
Wọ́n fún mi nì.
وأحسن.
Wàlá wàlá kí ló dé tó ti tún wá sí lọ́dún?
إنما الإحسان خير
Yéè ẹni àlá.
لك. إن فعلك يستمر.
Wàláì wàláì, ó dàgbà àwọn tèmi wà ní ìdáadáa. Nígbọ̀ nígbọ̀, wàláì tẹ́ bá pariwo àláì ní mo fẹ́ sọ̀rọ̀. Máa ṣe kí ní ẹ̀fọn yìí níbà.
إن فعلك يستمر وأحسن.
Sọ́tìrì sórí èmi bí sórí àníyàn mi lọ́lọ́run fi ń dá mi lẹ́jọ́. Àníyàn tiẹ̀ òun náà lọ́lọ́run ó máa padà fi dá ọ lẹ́jọ́.
الله.
Ájì tuntun ń gbé sí mi létí nísìnyí pé lórúkọ bàbá wa Balógun àgbà, tírélà sìmẹ́ǹtì kan tó ń bọ̀ sáìtì.
إن فعلك يستمر.
Mọ́mọ́ Ájì wa Ṣéwù Yúsúfù ọba lọ́rọ̀ ẹni Ṣéwù. Wọ́n ní 500,000 ó ń bọ̀ mbẹ́.
إن
Ájì wa Lukumanu Ṣìrú, wọ́n ní 500,000 ó ń bọ̀ mbẹ́. Ẹ ọ tí etí
وأحسن إنما الإحسان خير.
ọ̀wọ́ mi ò rí ní orí.